Bí nǹkan kò bá tún yí padà, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kwara tó tún jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, Sẹ́nẹ́tọ̀ Bukola Saraki ni wọ́n fẹ́ yàn gẹ́gẹ́ bí alága àgbà ẹgbẹ́ òṣèlú PDP tuntun báyìí o. Tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sì gbọ́ pé nítorí ọ̀rọ̀ yìí gan ni Saraki àti gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, Nyesom Wike, ni wọ́n ṣe ṣèpàdé ní ilé Saraki lópin lọ́sẹ̀ tó kọjá yìí. Ẹ rántí pé lẹ́yìn tí wọ́n ti yọ alága àgbà ẹgbẹ́ òṣèlú PDP, Sẹ́nẹ́tọ̀ Iyorchia Ayu, kúrò ní ipò ẹ̀, Alhaji Umar Damagum ó ní wọ́n fi ṣe adelé alága báyìí, ìyẹn tí wọ́n ń pè ní caretaker chairman, tó sì jẹ́ wípé àwọn ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti yan ojúlówó alága. A gbọ́ wípé nítorí ẹjọ́ olùdíje fún ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú náà, Alhaji Atiku Abubakar, tó pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí ilé ẹjọ́, èyí tí ìdájọ́ tó gbẹ̀yìn yóò wáyé ní ilé ẹjọ́ tó ga jùlọ nínú oṣù kọkànlá tàbí ìkejìlá. Èyí gan la gbọ́ pé ń dá yíyan alága àgbà tuntun dúró, tá a sì gbọ́ pé wọ́n bá ti dá ẹjọ́ náà tán ìní wọn yóò bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti yan alága àti láti tún ṣàtúntò ẹgbẹ́ òṣèlú PDP. A gbọ́ pé Sàràkí ni Àtíkù fòǹtẹ̀lù báyìí o, pẹ̀lú àwọn alágbára kan nínú PDP pé òun gan ni ó lè tún ẹgbẹ́ òṣèlú PDP tó báyìí. Nítorí ọ̀rọ̀ yìí ìlà gbọ́ pé ó jẹ́ kí Sàràkí ó kọ́kọ́ ṣàbẹ̀wò sí Wike ní ilé ẹ̀ l'Àbújá, tí Wike tó ti ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba APC pẹ̀lú bó ṣe jọ́mọ ẹgbẹ́ òṣèlú PDP, tóun náà sì ṣàbẹ̀wò sí ilé Sàràkí tí wọ́n jọ ṣèpàdé. Àwọn tó súnmọ́ Sàràkí jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ nípa alága tí wọ́n fẹ́ fi Sàràkí ṣe ìní Wike ni wọ́n jọ sọ, tí wọ́n sì ní Wike ó sọ fún Sàràkí pé òun kò bá jà rárá o, àti pé òun mọ̀ pé súnmọ́ Àtìkù, ṣùgbọ́n tán ní nǹkan tóun fẹ́ látọ̀dọ̀ ẹ̀ ni pé kó ṣèlérí fóun ìpè láti bẹ́ẹ̀ bó tilẹ̀ kó rí, kò ní gbógun ti àwọn táwọn kò gba ti Alhaji Atiku Abubakar, tó sì jẹ́ pé dọ́gbadọ́gba ni yóò máa ṣe sí gbogbo ọmọ ẹgbẹ́.